Ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ dé department as a fresher, mo wà depressed. Tí n bá sọ̀rọ̀, àwọn èèyàn á rẹ́rìn-ín. Wọ́n á máa wò pé kí ló ṣẹlẹ̀, kí ló fà á tí wọ́n fi ń rẹ́rìn-ín. My name is Alake Folakemi Dorcas. I'm from Osun State. Àwọn èèyàn dẹ̀ máa ń pè mí ní Ìjẹ̀ṣà ní department yìí. Àwọn èèyàn wá sọ pé yẹn mo wà unique and I'm happy about it. Torí pé ó dáa kí èèyàn máa gbé àṣà èèyàn lárugẹ. Kí wá ní àǹfààní pé mo wá wà ní school, wọ́n sọ pé mo ti wà ní school, kémi náà á sọ pé mo ti túṣ, àbí kí wọ́n máa ń pè é, wọ́n máa ń pè lórúkọ kan tí kinní kan tush ẹ̀, kémi náà máa sọ Èkó. Mi mọ̀ ọ́ sọ, kò easy, ẹ lè easy fún mi láti sọ ẹ̀rí, kò easy. Iléṣà ni mo ti wá. Ìjìnlẹ̀ Ìjẹ̀ṣà wọ́n máa ń pè ní Ìjẹ̀ṣà, Usu, Ukoko, Ùdí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwa tá a ti wà ń bẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́, a túṣẹ̀ sí Ìjẹ̀ṣà láti Ìjẹ̀ṣà bọ́ sí Ìjẹ̀ṣà. Still now, ó sì ń yọ nínú ẹ̀ bàbá ṣe ń sọ náà. Àwọn èèyàn ti mọ̀ pé Ìjẹ̀ṣà lọ́mọ ọ̀hún lọ sí bèé, wá sí bèé, bẹ́ẹ̀ ni, ibẹ̀ ni. Mo like bí mo ṣe ń gbé àṣà mi lárugẹ, mo ń sọ èdè mi, torí pé èèyàn mọ̀ bí téèyàn ti máa là. Mo lè rí èèyàn tó yẹ pé á sọ pé, "À, ọmọ ò wá bá mi ṣe kíníkan kíníkan o, wá sọ èdè ẹnu ẹ." Táwọn bá ti rí mi, ó máa tètè máa ń yọ, torí èdè jẹ́ nǹkan tó yẹ pé kò èyí sì bó ṣe fẹ́ hide ẹ̀ tó. Àwọn ní bó bá ṣe fẹ́ sọ̀rọ̀, kó sọ pé ó fẹ́ máa sọ Èkó jù bẹ́ẹ̀ lọ, ṣé kó ṣe gbogbo nǹkan tó lè ṣe, èdè ni á yọ ń bẹ́ẹ̀ ni. Kí ìwọ náà sọ pé ìwọ náà fẹ́ feel among, ẹ lè work. At first, ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ dé department as a fresher, mo wà depressed torí pé tí n bá sọ èyí, tí n bá sọ̀rọ̀, àwọn èèyàn á rẹ́rìn-ín. Wọ́n á máa wò pé kí ló ṣẹlẹ̀, kí ló fà á tí wọ́n fi ń rẹ́rìn-ín. Mo wá rí i pé I need to be me. I need to continue what I'm doing. It's part of me. Ó ti di ẹ̀jẹ̀, ó ti di omi ara mi. So mo kàn continue pẹ̀lú ẹ̀ ni. And I thank God for where I am today. Torí pé ACB tí bá dé nínú department mi ni o, Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà. Tí bá dẹ̀ ti ń gbọ́, orí mi máa ń wú pé wọ́n fi ìlú mi, wọ́n fi ń pè mí. Ní fún àwọn tó bá wá láti ìlú bíi Èkìtì, Àkúrẹ́, Oǹdó, Iléṣà, Ifẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni pé kán má gbàgbé ilé àti àṣà wọn, kán máa sọ èdè. Kò sí bí tá a ti lè pàdé, bí tá bá ti pàdé nípa èdè wa àti àṣà wa la fi máa mọ̀ pé, à, ibi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ẹni ti wá, ibi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni Táyé ti wá, ibi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni Kẹ́hìndé ti wá.